Yes, mo kí gbogbo yín, mo kí gbogbo yín. Ààrẹ Abiyamọ Ṣeun Adéoyè, Mr Sanyaolu, Mr Ṣeun, my correction, then gbogbo ẹ̀yin tó kù, Àkàndé Gbádébọ̀, Ọláyọ̀n, Kalẹ̀ Sanwó, Ọdúntàn Bùkọ́lá. N tí mo fẹ́ ṣàlàyé síbi, gbogbo yín ló wà fún, but in particular fún àwọn ọ̀gá yín mẹ́tẹ̀ẹ̀ta ni ó wà fún, but everybody náà ló máa fill títí ẹ̀. And eléyìí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, òun ni individual daily summary report of job done fún Prism 24 TV ní Ìbàdàn, Agodi Ìbàdàn yín níbẹ̀ yẹn. Everybody ló máa fill form yìí. Importance ẹ̀dẹ̀ ni wípé in a glance, a máa kọ́ ní gbogbo programs tá à ń ṣe látòrí èrò aráàlú títí dé last one tá a kọ síbẹ̀ tó jẹ́ ad hoc program bíi Ramadan lecture, tí ó ṣe pé bóyá a máa ń ṣe ní gbogbo gbà, but they are event driven. Tí àkókò bá dé ní bí Easter program náà, something like that. So gbogbo àkọ́ ní irú àwọn Ramadan lecture yẹn máa show lórí kíní yín. So that's just that. Then the first row níbẹ̀ yẹn is for you to be able to fill the date and time tí event ṣẹlẹ̀. So lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká sọ wípé Friday is April 1 is Friday. Àá tẹ Friday síbẹ̀ yẹn, ìyẹn dúró, Friday, April 1, 2022. Next is staff. Kí lórúkọ staff tá a fi ṣe example? Ẹ jẹ́ ká lo Àkàndé Gbádébọ̀. Ẹni pé bí mo ṣe ń tẹ̀sí ló ń wọlé sí i. Àkókò wo ni Àkàndé Gbádébọ̀ wọlé? Ká pé 8:30 a.m. Normally kò sí 8:30 a.m. tẹ́lẹ̀tẹ́lẹ̀, but nísìnyí àákàntẹ́ sí ní 8:30, 8:30 a.m. Ká dẹ̀ ní pé 5 p.m. ní ó close, àtẹ 5 p.m. sí. So row yẹn ti parí nìyẹn. Tá bá kúrò ní row yẹn, la máa bọ́ sí program details. Lẹ́yìn program details, la máa bọ́ sí iṣẹ́ wo lẹ́nìyẹn gan ṣe, because a pè ní individual daily report sheet. So iṣẹ́ wo lẹ́nìyẹn ṣe? Gbádébọ̀ ń sìn, òun kọ́ ló ń kọ news, òun kọ́ ló ń cast, kò script, kò present, kò ṣe public relation. Ìgbà míì kẹ̀dẹ̀ ó lè ṣe iṣẹ́ public relation, kò dẹ̀ ń ṣe actor, but majorly acting ló ń camera handling ló ń ṣe. Àtẹ X síbẹ̀. Lẹ́yìn yẹn, ó máa ń ṣe editing, àtẹ X síbẹ̀. Editing yẹn, ká pé lo 4 hours or 5 hours ló lò lórí editing, á kọ 5 hours síbẹ̀. Then lórí camera handling, how many hours ló lò lórí ẹ̀? Ó lè ní 2 hours ló ń lò. Meanwhile, 2 hours yẹn, it's a pilot study, because ó nígbà tó kúrò lọ́fíìsì, ó nígbà tó dé field tó lọ lọ́hùn, ó nígbà tó kúrò lọ́hùn. Time tó lò lórí camera handling lọ́hùn, òun ni a ní kó kọ sílẹ̀, kì í ṣe time tó fi wọ mọ́tò lọ, tó fi wọ mọ́tò padà dé. You are looking at the time on the job. All this data time tí mò ń tá à ń fill yìí, after 3 months, mo máa kó fáwọn tó ń ṣe data analysis. Wọ́n á ṣe data analysis lórí gbogbo ẹ̀ fún wa láti fi lè mọ bá a ṣe lè improve àwọn work ethics wa àti everything. I'm coming. I said I'm on recording, I'm on set. So
I mean to put it in for my hair.
You say what?
I mean to put it in for my hair.
Put your phone in your hair?
Yeah.
Ask your mom to do that for you, please. I'm on set. Ọ̀rẹ́olúwa, I can't help you. So then lẹ́yìn yẹn, we go to the program title. Nínú àwọn program title yẹn ń sìn ni pé program wo ni ó ṣiṣẹ́ lé lórí. Ẹ rí i pé mo ti kọ sample síbẹ̀ yẹn. The samples can be Ọ̀rọ̀ Tó Ń Lọ, or kó jẹ́ Al-Adin Yusra, which is the Ramadan lecture, which is Ramadan lecture. Ó lè jẹ́ méjì yẹn ló ṣiṣẹ́ lé lórí, a kọ síbẹ̀. Lẹ́yìn yẹn, a ti fill yẹn sílẹ̀. Tá a bá publish iṣẹ́ yẹn, a wá lọ copy YouTube link ẹ̀, a paste ẹ̀ sí ibi as the YouTube link iṣẹ́ as a finished product. Tó bá kúrò ńbẹ̀ ẹ̀, a wá bọ́ sí segment tó wà nísàlẹ̀ ta kọ ní red yẹn. That is to be filled on every Friday. Lára máa fill yẹn every Friday because a fẹ́ fi máa appraise, reduce the volume, a fẹ́ fi máa appraise àwọn iṣẹ́ tí a ṣe and bí nǹkan ṣe ń lọ ni. So what do you think can help you improve your work efficiency? Òun ni the first one. Ẹni pé mo gloss mouse lé lórí bẹ́ẹ̀ ń sìn. Ṣé owó ni? Ṣé less work time ni? Ṣé training ni? Èyíkéyìí tó bá jẹ́, ó lè sọ pé ah, right equipment ni, I need the better equipment, a X ẹ̀. Ó lè ní à iná ò kì í ṣe constant power, a X ẹ̀. So bó ṣe X ẹ̀ yẹn, a máa note.
Ìyẹn ló máa jẹ́ ká mọ rate of level and urgency ohun tá a need láti fi jẹ́ kí work efficiency individual staff kí ó improve. Then who and who do you think is most supportive in bringing your job to reality? Section yìí náà pẹ̀lú ohun tá a máa lò fún staff of the month. Every week ló máa ṣe yẹn. Then ó yẹ ká díẹ̀ wá sọ síbẹ̀ gan wípé who is your staff of the month, like àádìẹ̀ mọ́ ibi tí yẹn ń lọ, so that a fi òkò kan pa ẹyẹ méjì, a lè máa mọ bí kìnìún yẹ. But mi ò ní jẹ́ ká fi yẹn síbi nítorí wípé tó bá wà this open, ó máa fàkùn sínú, torí pé ẹni tó fẹ́ jẹ staff of the month níbì kan àtẹni tó fẹ́ ṣe kí níbì kan kò ní bí open bí option A4 nígbà tí wọ́n dìbò tí Abiola ń gbà yẹn. Tàbá ní ká fi
Daddy!
ọ̀rọ̀ yes, ọ̀rẹ́ ló wa.
Can you put this? Can you put it? Can you put it on my hair?
If I put this in your hair now, you can see I told you I'm in a class.
You're on the class?
I'm in a class, yes. Then yeah, so òun ni ẹ má bínú fún interlude kékeré yẹn mo láti dá ọmọ yín lóhùn ní tá a bá dá wọn lóhùn, àwọn náà níjẹ́ àṣe wọn níjẹ́ àṣìmí lórí iṣẹ́ wa. Then other suggestions that can help the company grow, òun ló jẹ́ the last column níbẹ̀ yẹn. So ní agbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe o. Irú yẹn, ẹnìyẹn kàn máa type suggestion tó ní síbẹ̀ ni. Then staff comment. Comment yìí, ohun tó bá rí lẹ́nu iṣẹ́ ẹ̀, kíníkan kíníkan, àwọn challenges tó bá rí ńbẹ̀, á kọ sí under staff comment yẹn. So tẹ́yìn náà bá tún ní any idea tẹ́ rò pé yẹ ká fi kún fọ́ọ̀mù yìí, ẹ jẹ́ ká mọ̀. Yeah, Ààrẹ Abiyamọ, Mr. Seun àti Mr. Sanyaolu, the next sheet tá a fẹ́ sọ̀rọ̀ nípa yìí, everybody náà ló concern because it is the program production sheet. Ohun tó wà fún ni pé gbogbo program tá a bá ṣe pátápátá ló láti ní sheet yìí. So mo máa gbìyànjú kí n rí wípé àwọn existing programs tá a ti ní, màá ti create kankan fún wọn ní 1 to 30 pages, so that àwọn programs tá a bá ń ṣe lójoojúmọ́, àwọn yẹn á ní bí 30 pages. Àwọn programs tá a bá ń ṣe ní ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, àwọn yẹn á ní bí page 4 for the month. Àwọn program tá à ń ṣe lẹ́ẹ̀mejì lọ́sẹ̀, wọ́n lè ní bí 8, so and so on fún àwọn programs bẹ́ẹ̀ yẹn. So lọ́rọ̀ kan, òun ni wípé importance kìíní yìí, òun ni wípé tẹ bá wo orí ẹ̀ láàkọ́ lókè, ẹ̀ rí wípé tí a bá parí program tí a fẹ́ dárúkọ àwọn ikọ̀ tí ó bá wa dá sí ètò tí program yẹn fi ṣe àṣeyege, òun ni àwọn kìíní wà fún, tí ẹ pé nígbà míì ó lè máa scroll lọ lẹ́gbẹ̀ẹ́, nígbà míì ẹni tó dẹ̀ ń ṣe atọ́kùn ètò ó lè máa sọ orúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Program sheet yìí, òun ló ti máa wà lórí iPad ẹ̀, pad àbí anything tó máa fi mọ àwọn tí kìíní ọ̀ kó ti jot ẹ̀ sí paper kan tó máa wà lọ́wọ́ ẹ̀ láti dárúkọ àwọn tí ó bá dárúkọ sí kìíní, tó dẹ̀ máa sọ ikọ̀ tí olúkálùkù ṣe. So tá a bá rí, a máa rí pé a ní main anchor, co-anchor one, co-anchor two, a ní lead cameraman, camera second unit, camera third unit. Àwọn ẹni wípé a lè kọ àwọn tó wà ń bẹ̀ sílẹ̀ because wọ́n máa change for each program. Ẹni tó máa anchor program kọ̀ọ̀kan ló máa anchor another program because programs yàtọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. So program míì, anchor kan la máa ní, program míì two anchors, program míì three anchors. Then àwọn tó máa ṣe cameraman wọn, wọ́n lè yàtọ̀. Àwọn tó máa ṣiṣẹ́ lórí ẹ̀, lórí editing, main editor, associate editor àti training editor, wọ́n lè yàtọ̀ náà. Proofer, mostly àwọn proofer wa máa jẹ́ the same thing, and proofer wa is Olúwaṣeun Adéoyè àti Fúnmiláyọ̀ Ààrẹ Abiyamọ, proofer two, proofer one. So all programs tá a bá ṣe kó tó di pé wọ́n launch ẹ̀, àwọn méjì láti certify wípé They are okay and they are good. Tí mistake bá wà lórí ẹ̀, àwọn méjì àwọn la máa blame, especially Ààrẹ Abiyamọ who is in charge of the admin. Ẹni tó wà in charge of the admin, òun ló ń produce, òun ni production manager pé okay, because òun ló máa wo everything finifini at the end of the day pé yes, ẹ jẹ́ ká publish eléyìí, kò sí mistake mọ́ ń bẹ̀. So orúkọ yẹn máa constant. The same thing with the profile one. Then àti fi ó yẹ kí director dáná, director náà yẹ kó wà níbẹ̀. So director yẹn is also, most programs, Ṣeun ló máa direct ẹ̀. Ẹ̀hẹ́n. For the meantime, because àti ní second director. So Ààrẹ Abiyamọ ní the second and final proofer, Ṣeun ní the first prover. Ẹ̀rí bí mo ṣe ń edit ẹ̀, bẹ́ẹ̀ ni àwọn kìíní yẹn ṣe ń lọ. Ẹ̀yin tí ẹ̀ ń ṣe training, you should be able to do what I am doing. So Olúwaṣeun náà ló máa wà níbí, Olúwaṣeun Adéoyè. Yeah. So these names are constant, they will be coming constantly. So ìtorí ẹ̀ ni mo ṣe máa filẹ̀ lórí ẹ̀ so that you won't need to be filling this one repetitively. Á ti wà níbẹ̀. Then if you now come to the program title, program title nìyí sìn, you are going to type the title of the program tẹ́ ń ṣe. For example, èrò aráàlú, kí ni wọ́n ń sọ̀rọ̀ lé lórí nínú èrò aráàlú yẹn? Kí ni the major title tẹ́ ẹ fẹ́ fún èrò aráàlú yẹn for that day? Because nínú èrò aráàlú tá à ń sọ̀rọ̀, example nsìn, oríṣiríṣi headlines ló máa yọ lábẹ́ ẹ̀. Headline mẹ́rin tó jẹ́ world news, headline ẹ̀ ẹ̀ tó jẹ́ world news, àwọn point tí ẹ̀ ń kó lọ síta tí àwọn èèyàn máa bá wọn dá sí, ìyẹn wà níbẹ̀ lóríṣiríṣi. So you are going to split all those ones among the program headlines, but èyí tó jẹ́ gbòógì nínú gbogbo àwọn headlines yìí tẹ́ fi ṣe title, òun ló mọ àlókè ń bẹ̀, which is the program title. Kò dẹ̀ gbọ́dọ̀ ju 100 words lọ. That's why tí mo kọ́ sẹ́yìn pé program title must not be more than 100 words. Then program description. The program description is for you to describe further in more detail ohun tẹ́ fẹ́ kí àwọn èèyàn káwọn èèyàn rí kọ́ nínú kíní yẹn, and it's gonna be a crafted statement. Ẹ máa craft statement yẹn ni. Ó lè jẹ́ two paragraphs, ó lè jẹ́ three paragraphs láti summarize. That's program description, láti summarize ohun tí gbogbo ohun tẹ́ fẹ́ sọ níjọ́ yẹn tó dálé lórí. So it is something that ẹ̀ ń láti kọ, kẹ proof ẹ̀, kẹ edit ẹ̀, kó dẹ̀ perfect. Òun nìyẹn. Ìyẹn ẹgbẹ́ kan, èmi ni máa lò yẹn àti program title tí mo bá fẹ́ publish kínní. Tẹ bá fẹ́ save iṣẹ́ yẹn, program title yẹn lẹ máa fi save iṣẹ́ yẹn. Tó bá wá bọ́ sórí àwọn headlines yẹn, irú àwọn headlines tẹ lò nínú àwọn papers, èyí tí ṣe wúlò fún world news àti lára àwọn questions tẹ lọ bí wọ́n níta, àwọn ló máa wà níbi 1 to 20 yẹn lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, so that ẹni tí ó ń ṣe editing tó bá ń wo àwọn point tó fẹ́ kó máa scroll lọ, scroll lọ, àwọn points yẹn ló máa mú nígbà míì tó bá ní kí information kó máa scroll lọ ní ojú screen ní ṣísẹ̀ntẹ̀lé. Then that's done. Then program tá à ń sọ̀rọ̀ yìí, because I believe pé a ti produce program yẹn tán, YouTube ẹ̀ lórí ẹ̀ kíní ẹ̀ lórí YouTube link àti Facebook link, èmi á fill yẹn tẹ́ bá ti submit ẹ̀ fún mi, because it's gonna be a finished job lẹ send sí mi. Ẹ tí lè ní YouTube link yẹn àti the Facebook link until the job is published, and when the job is published, you must update it on your own end. Torí èmi á ti send ẹ̀ sí pé okay, this is the updated job o, kìnìkan kìnìkan. Then you will update that one and it will be submitted. Then a máa wá ní another particular sheet, because this is individual program production sheet. A máa wá ní general production sheet Tó bá yẹ pé iṣẹ́ mẹ́rin la ṣe lójúmọ́, péjì mẹ́rin yẹn máa wà ń bẹ̀ tó yẹ pé kì í sìn iṣẹ́ kìíní rèé, iṣẹ́ kejì rèé, iṣẹ́ kẹta rèé, job completed. Kì í ṣe job, kì í ṣe èyí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, á jẹ́ job completed. And that's just how simply to fill this one. So link yìí wọn lórí YouTube kìíní yẹn, you will always get them on the YouTube link, and on and on and on and on, and that's all we are talking about. Ó parí nìyẹn.